Fún bíi ọdún 10 tàbí jù bẹ́ẹ̀ lọ ní ìjà àgbà, ìjà orogún ni ló fi ṣẹlẹ̀ láàrin àwọn gbajúgbajà òṣèré olórin fújì ilẹ̀ wa méjì ní Alhaji Wasiu Alabi Ọdẹ́tọ́lá, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Pasuma Wonder, àti Alhaji Saheed Akóredé Okunola, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Saheed Òṣùpá, ní ìjà burúkú fi ṣẹlẹ̀ láàrin wọn, tí wọ́n yẹ̀yẹ́ ara wọn débi pé àwọn méjèèjì kórìíra ra wọn, wọ́n máa ń sá fúnra wọn, tó sì jẹ́ pé àwọn ọmọlẹ́yìn wọn náà wọ́n di ọ̀tá látara orogún táwọn ọ̀gá wọn ń ṣe yìí. Ọ̀pọ̀ àwọn èèyàn ló gbìyànjú láti parí ìjà láàrin àwọn gbajúgbajà òṣèré fújì méjèèjì, ṣùgbọ́n èyí tí kò jẹ́ tí kò so èso rere, tó sì jẹ́ wípé gbogbo ìgbìyànjú àwọn àgbo olórin fújì àtàwọn míì láti pe àwọn méjèèjì papọ̀ ni ló máa ń já sí pàbó, tó jẹ́ pé ọ̀rọ̀ àlùfàǹsá ni wọ́n máa ń sọ síra wọn. Ṣùgbọ́n o, láti bí ọdún 2 sẹ́yìn nínú ìjà àti ọ̀tẹ̀ máa ti tán láàrin Saheed Òṣùpá àti Pasuma, táwọn méjèèjì tí wọ́n sì ti parí ìjà náà. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé kò sí ẹni tó parí ìjà fún àwọn méjèèjì o. A gbọ́ pé àwọn méjèèjì kàn wò pé àgbà tí ń dé sáwọn náà ni, pàápàá nígbà táwọn ọmọ wọn náà ti ń bímọ, táwọn náà ti di bàbá bàbá ìyàwó àti bàbá ọkọ, tó ti di grandpa, iná fi wò pé kò yẹ káwọn tó fi ìjà náà káwọn máa tẹ̀síwájú wọ́n àjẹ́ fáwọn ọmọ ọmọ àwọn wọ́n ń bà wọn lẹ́nu bí táwọn ti ń jà, táwọn ń sọ̀rọ̀ burúkú ránṣẹ́ sí ara wọn. Èyí la gbọ́ pé káwọn méjèèjì wò ó tó lè parí ìjà náà, tó jẹ́ kí ogun ní kí ogun sinmi. Ètò wa tó dùn ọ̀pọ̀ èèyàn nínú jù tí inú wọn dùn sí nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ Àìkú ní ọjọ́ 20 oṣù kẹjọ tá a wà yìí, nígbà tí gbajúmọ̀ olórin Islam ní Alhaji Ahmad Aláwìyé tó ṣe ayẹyẹ ọjọ́ bíi 50 ọdún ẹ̀, 50 years, tó sì jẹ́ pé yàtọ̀ sí aṣíwájú àwọn olórin fújì àsìkò yìí Alhaji Wasiu Ayinde tó kọrin lọ́jọ́ náà, Saheed Òṣùpá àti Pasuma àwọn náà wà níbẹ̀, tí Wasiu Ayinde tó sì pa àwọn méjèèjì síta, tó ń kọrin fún wọn, tó ń fà wọ́n lọ́wọ́, tó ń fi ìdí ẹ̀ múlẹ̀ wípé ìjà ti tán, ogun sì ti parí. Ṣùgbọ́n o, pẹ̀lú bí ìjà ṣe parí tí kò sẹ́ni tó parí ìjà náà fún wọn, òun ló mọ́ alẹ́ tí ìfọ̀rọ̀wérọ̀ tá a ṣe fún bàbá àwọn onífújì àsìkò yìí Alhaji Kollington Àyìnlá ní nǹkan bí ọdún 2 sẹ́yìn ní ilé ẹ̀ tó wà lágbègbè Alágbàdo, ìyẹn ní Kọ́lá ní ìpínlẹ̀ Èkó, nígbà tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tá a fọ̀rọ̀ wá bàbá náà lẹ́nu wò wípé kí ló dé tí wọn ò dá sí ìjà Pasuma àti Saheed Òṣùpá, àti pé ìgbà wo ló rò pé ìjà wọn máa parí. Èsì tí Kébé ń Kwara bí ẹgbẹ́ ṣe ń pe Kollington fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ń gbà náà ni pé kò sí ẹnì kankan tí yóò parí ìjà fáwọn méjèèjì. Wọ́n ní kò sí ìrẹ̀ ìjà ni, wọ́n ní tó bá rẹ ìjà fúnra wọn pátápátá báyìí ènìyàn yóò parí ẹ̀ láì jẹ́ pé ẹnìkankan pè wọ́n. Alhaji Kollington Àyìnlá ní ta ló pe òun àti olóògbé Síkírù Àyìndé Barrister nígbà táwọn bára wọn jà títí gbà yẹn? Ó ní ta ló pe àwọn pọ̀ táwọn tó parí ẹ̀? Ó ní fúnra ìjà ló rẹ̀jà, táwọn wò fáwọn tí ń dàgbà, táwọn sì parí ẹ̀ fúnra wọn. Alhaji Kollington Àyìnlá sọ fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ń gbà náà pé tó bá yá, ìjà ó parí láàrin Saheed Òṣùpá àti Pasuma, tí ò ṣe pé nìkankan lápè wọ́n, àti pé ìjà náà yóò rẹ̀ fúnra wọn. Ní báyìí, àsọtẹ́lẹ̀ Kébé Kwara ó ti wá sí ìmúṣẹ o, ó ti rẹ ìjà láàrin Pasuma àti Saheed Òṣùpá báyìí, kò sẹ́ni tó parí ìjà fún wọn, táwọn méjèèjì tẹ́lẹ̀ ti di ọ̀rẹ́ báyìí, tí ogun ti tán, tí ìjà sì ti sinmi pátápátá.